Orúkọ mi ni Idowu James, aka also known as Araogo. A wà ní campaign Death or Gain, Death or Gain, movie Death or Gain. You see, some people will be wondering why Death or Gain. First of all, ẹ má bínú pé it take us over 20 some minutes before we get on here. It's due to technical issues. Ẹ má bínú sí wa. To be precise, this is the second time I'll be on live ever. So ẹ gbà mí bí mo bá ṣe rí. À ń promote iṣẹ́ wa, ṣe mọ̀, oníkálukú ló máa ń wá bóyá fẹ́ sọ̀rọ̀ lórí iṣẹ́. And iṣẹ́ yìí, àwọn ata èlò ọbẹ̀ tí wọ́n pò sí kò jẹ́ kí ara mi àti ara wa tá jọ iṣẹ́ yìí lélẹ̀. That is why ta fi wá on here láti polówó ẹ̀ káyé gbọ́ kọ́run mọ̀. Ẹ máa bá wa share, ẹ bá wa like, ẹ dẹ̀ follow. We are talking about death or gain, ikú àbí èrè. Kí ló fa ikú? Kí ló fa èrè? You see, there are some times in life that you will just have to think about something or a certain issue. Kí ló ń ṣẹlẹ̀ gangan? And if you are to move on, you will just decide, I am moving on. So, death or gain is just a decision of a one man. Nínú character ẹ̀, nínú àwọn characters tó ṣiṣẹ́, it's just a decision of one man. It's either death or gain. I am moving on on my decision. That is how we come up with death or gain. As I am talking, àwọn tó ṣiṣẹ́ yìí, that is talking about the character, individual character of artists in it. We're talking about the stunt team, Tony Bubu, Peleja, Ifeanyi, Elijah, Oreofe, that is Grace, and èmi fúnra mi, that's we are six, the stunt people that work in that project. Then let me introduce them to you one after the other. Tony Bubu. Tony Bubu is Nigerian champion in Taekwondo, Judo. Nigeria champion in Taekwondo, Nigeria champion in Judo. These guys are dangerous. Believe me honestly. These guys are really dangerous. Talking about Ifeanyi, Ifeanyi is still in his competitive life. He's still competing now. He's a state champion and he's Nigerian champion too. When we talk about Grace, a gentle, gentle face, deadly, deadly moves. Grace is a very dangerous person. He's the Oyo State champion too. Talking about Peleja. This guy is MMA fighter. He's a kickboxer. He's a wrestler. He's a judoka. He's a boxer. When I say MMA fighter, I mean this guy is dangerous, honestly. Beware of Peleja. Àwọn èèyàn yìí ṣiṣẹ́ nínú iṣẹ́ yìí, and talking about other actors too. We'll be talking about Digboluja.
Who is Makanaki in this project? We're talking about Taye Cellular, Ológo Ọmọ, Ọba àwọn Reaper. You see, then we Musibau Alimi is the director. Musibau Alimi directed this project. Musibau Alimi, yes, he's a good director. He's a good director. Ajifa, popularly known as Omotaku, Omoyeleko, Adedoyin, that is Adekash. Many of them like that. Many of quality actors like that. Banjo, I couldn't remember Banjo, you see, Kemi, Alausa, Tamotiye, Ashoroko. Many actors like that that are committed to this job. Now, why this story, Death Again? Why the story, Death Again? I'm the writer of this project. I was doing something one day and the inspiration just come. Death or Gain. And I put pen down. I start to write one or two things. The moment I finish writing it, it takes me like, if I could remember, maybe 4 days. It took me 4 days to write it up. And we look at the, when we were doing screenplay, we look at the title, Death or Gain, and the storyline. The two of them match together. We cannot change it. We just can't change it. The two of them matches. So we'll have to call director Musiba Alimi, also known as Oriyomi, aka Oriyomi. Then we do the screenplay. Then we put a team together. We start searching for finance, and we come up with a day. We go for cruise, the team, and we start the production. This film teaches a lot. Fíìmù yìí sọ̀rọ̀ gan-an. The innocent man that refused to leave the money he sees. The man that not and Tai Cellular that call his àwọn reaper that call them back that money. Ikú ni wíwá owó yẹn, ikú àbèrè ni wíwá owó yẹn. It is still death again. Ikú àbèrè. Look at those three parties. The man that owns the money, the man that owns the money. Padà. Ah. The man that owns the money, the man that want to reap the man that owns the money, that is Makanaki that owns the money, Tai Cellular that want to reap Makanaki, and innocent man that sees the money. Those are the three parties that form this project. Ẹ̀kọ́ tó wà ńbẹ̀ now. Dìgbòlùjà ayé ti sọ fún wípé wọ́n ti fún láwọn kìlọ̀ kan pé kó má débẹ̀, má dé eléyìí, má ṣe yẹn, má ṣe lé báyìí, má ṣe lé báyìí.
But for the fact that man will also always be man, he press on. Ta ló máa ṣe ńkọ́? Tó bá ṣe mí náà ńkọ́? Èèyàn fi gbogbo ọjọ́ ayé ẹ̀, ó invest owó. Yeah. Ó invest sínú deal. Níjọ́ tó fẹ́ wá gbowó, àwọn ayé ní kó máa lọ. Ah, it's a funny thing. Tẹ bá wò ó, tẹ bá wò ó, tẹ bá lọ wò ó, you see. Welcome back. We are having bad signal where I am. I actually don't. Let me just pick up from somewhere. Now, tó bá jẹ́ pé ìwọ náà ló invest life ẹ, your life savings, ló invest ẹ, ó wá fẹ́ lọ gbowó, and somebody just cross your road and say, "Don't go and collect that money. You will have to go there." Àfi tó ẹni yẹn bá nẹ̀mí Ọlọ́run, àbí tẹ́mi tọ́lọ́run lẹ́mí ẹ lò ló máa lè gbọ́. Torí tó bá jẹ́wọ́ náà ni, tó bá jẹ́ mi náà ni, life savings. Yeah. So that is what happened to Makanaki. Makanaki just have, he think he just have to go and get his money. Ó disregard warning àwọn ayé. Àwọn ẹ̀kọ́ wo ni a rí kọ́ nínú iṣẹ́ yìí? Obedience and disobedience. Tó o bá gbọ́ràn, wà á jèrè ẹ̀. Tó o bá gbọ́ràn, wà á jèrè ẹ̀. Ẹ̀kọ́ ta tún rí kọ́ ńbẹ̀, òun ni fífi ọkàn tán yàn. Má fọkàn tán yàn. Ọ̀rẹ́ tó bá fọkàn tán, ó lè die any moment. Ó dẹ̀ lè fi ẹ́ sílẹ̀ lọ. Incident kan ṣẹlẹ̀ tó jẹ́ pé báwo ni wọ́n ṣe rí Ṣòlé mú. You know, Ṣòlé have lived two different life in this story. The first life with his friend, which is not covered, really covered. There's no much details about it. Maybe in part two we see more of it. Ó máa ń ṣe fáwọn ọ̀rẹ́ ẹ̀ gan, kì í wẹ̀yìn wò. So nǹkan kan kàn ṣẹlẹ̀ sí i, ó decide pé kóun change environment without informing his friend, ó kàn kúrò ńbẹ̀, ó lọ. Then maybe the way he lived the life, the previous life, ó attempt suicide, ó fẹ́ para ẹ̀ pé ayé ti sú òun, òun kóun wulẹ̀ kú. Then something just happened, he sees money and ó wò pé òun fẹ́ kú for free, kóun wulẹ̀ kú lórí something. What are we talking about? We are talking about Death or Gain, coming up on the 24/12/2025 on this YouTube, Idowu James Araogo. What do I say? Idowu James Araogo TV. Follow, like, comment, and share, so you could benefit when we were doing our promo, question and answer. Other lesson that we can learn from this project is Divine warning and human desire. Ìkìlọ̀ ẹ̀mí àti ìfẹ́ ènìyàn. They are two different things. They are two different things. Let us move forward. Let us move forward. Why is money always change human being, human decision, human behavior? Why money always change human behavior, human character, human decision? Why? If we look into that, this project, this movie project, you will obviously see that n tó ṣe Makanaki tó fi yarí tó fẹ́ lọ gba owó ẹ̀, òun náà ló ṣe Ṣòlé. Owó tó rí he tó fi fẹ́ gbé sílẹ̀. Yeah. Very interesting story. We are breaking the story down one after the other. Very interesting story. Mind you, Makanaki ní warning, má jáde. But Shole has no warning. Nobody tells him anything. In fact, he wants to die. He attempted suicide like two, three times. And eventually, orí ẹ̀ sọ̀rọ̀. Kí ló dé táwọn èèyàn máa ń fetí gbọ́ ìgbọ́ràn tí a kì í tẹ̀lé? Ẹni tí kì í bá tẹ̀lé ìgbọ́ràn, wọ́n máa ń ní ohun tí wọ́n máa fi dí i. Ẹlòmíì máa fẹ̀mí ẹ̀ dí, ẹlòmíì máa fi property ẹ̀ dí, ẹlòmíì máa fi gbogbo ohun tó ní dí. So this film or this project, ó là kalẹ̀ wípé máa gbọ́ràn. Máa ṣe kí ni? Máa gbọ́ràn. Kí ló dé tí Makanaki bá ìyá pàdé tí Ṣòlé dẹ̀ lọ lọ́fẹ̀ẹ́? Because the two of them take the same decision. Owó Makanaki ni ó fẹ́ gbà by all means. Ṣòlé rí he, kò fẹ́ gbé sílẹ̀. Makanaki dẹ̀ bá ìyá pàdé. Ṣòlé dẹ̀ lọ lọ́fẹ̀ẹ́. You see, for you to answer this question, you just have to watch the film very well. You need to watch the film very well. You need to see it very well. If you put the mind of action film, because you see, there are many ways the writer always writes the same story, but in different way. If you are a writer, like I am a writer, a story, you can write a story for culture. This same story, you can write it for modern. This same story, you can write it for action film. This same story, You can write it for epic, just like that. You see, this project teaches a lot, but we put it in action film. We put it down in action. We make a lot of sacrifice to put it down in action film. Bó ṣe entertain ẹ yẹn, you just have to assimilate it, take your time to look down into it. What is really film really talking about? What does this really film talking about? Makanaki jẹ́ ìyà o, property ẹ̀ lọ, nǹkan ṣe. Ṣọlé ó fẹ̀mí ẹ̀ dì, ìyà jẹ bí ẹni máa kú. Gbogbo àwọn tó súnmọ́ pátápátá ni wọ́n pa. Ẹnu ò lè sọ tán. Come and see, come and watch this film. Come and watch this film. Subscribe, follow, share and like. Make comments. Yeah, because we are going to do promotion. Maybe about 2 months, 2 months time, we are going to do promotion. If God wills, we are going to do promotion on it. A máa béèrè àwọn ìbéèrè lórí fíìmù náà ni o, not outside this film. Lórí fíìmù náà ni o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ gbúdọ̀ wò ó dáadáa. A dẹ̀ máa fi àwọn ẹ̀bùn sílẹ̀. Ẹni tó máa jẹ oríṣiríṣi nǹkan, ẹni tó máa jẹ owó, ẹni tó máa jẹ oríṣiríṣi nǹkan. So that is why I'm saying follow, that is subscribe, comment, like and share. Then anything tẹ́ bá win, a lè fún yín. Anything tẹ́ bá win, tá bá, because we are going to check it. Tẹ́ bá ti win, a máa gba orúkọ yín lẹ̀. A máa fẹ́ make verification tiwa. Do you follow us? If you follow us, you like, you comment, share, you have your gift, you have your wins. Do you think death or gain after you watch that film, after you watch that film, do you think that topic matches the story? Do you think that topic matches the story? I want you to go and watch the film and check, does the title match the But the fact is, we all face certain, certain issue that we just have to lock on. We just have to lock on. Let me just lock on and press forward. Let me just lock on and press forward. But tí ìkìlọ̀ bá ti wà, aláyé lock on, ó lè mẹ́mi lọ o. Lock on, ó lè jẹ́, ó lè fọyán lójú, ó lè fọyán lápá, ó lè gbẹ̀mí. Lock on, ó lè gba, ó lè gbọ́kọ, ó lè gba ìyàwó, ó lè gbọ́mọ, ó lè gba everything, ó lè sọ ẹ́ dẹdun arinlẹ̀. Lock on, tí ìkìlọ̀ ti wà. Ọmọ ìyá mi. Ha. Ẹ̀dá kò gbọ́ kìlọ̀ o. Kí ló dé tí ìkìlọ̀ fi máa ń wà nínú ayé ẹ̀dá? I'm expecting someone to ask that question. Kí ló dé tí ìkìlọ̀ máa ń wà nínú ayé ẹ̀dá? Tẹ́ bá wo Makanaki, àwọn tí wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà ẹ̀, ó ní tó ṣe pẹ̀lú wọn. Ẹ̀yin ẹ lọ wò ó. Go and see it. Ó ní tó ṣe pẹ̀lú wọn.
Ẹni tó bá dẹ̀ ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú á rí tẹ́nìkan ò rí rí. But the reality is we all face certain issue that decide our fate. And if that is what is going to decide your fate, and warning comes to it, that means there's danger. When warning comes for it, that means there's danger. You just have to let it go. That is, in tó wà wájú yẹn, tí kìlọ̀ wà fún yẹn, ewu wà níbẹ̀. There is better way ahead. Yes. N tó ń ṣẹlẹ̀ yẹn, tó ń sọ yẹn, ewu wà níbẹ̀. There is better way ahead. If not, there's better way ahead, warning won't have come. Yeah, warning won't have come. Look at Shole, he wants to kill himself, ó fẹ́ para ẹ̀. But money, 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 and the guy refused to kill himself. He doesn't want to die for nothing again. Ẹni tó ti fẹ́ para ẹ̀, tó gbébọn sí rẹ̀ lórí, tó pokùnso, ṣe gbogbo ẹ̀, and get to a situation, doesn't want to die again for nothing. He wants to die for something, reason. He wants to die for a reason. So we have a lot of lessons to learn from this production. A lot of lessons to learn from this production. Tẹ́ bá wo fíìmù mi, when you see this film, you will have to ask, if you see Shole, why do you decide to keep that money for yourself? It will be in best position to answer that question. And from your own angle, was it wrong for Shole to keep the money for himself? Ìwọ kọ́ ló ní now, o ò ṣiṣẹ́ lé lórí. So, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ dìgbà tẹ́ bá wò ó. Is Shole rightful? Is Shole really right to keep the money? And àwa fúnra wa, is Shole not wrong to decide to keep the money? Ẹ jẹ́ ká gbàyẹ̀wò sọ́tún, ká gbàyẹ̀wò sósì, ká wo situation yẹn, ká wo bó ṣe rí, ká ṣe tó wá decide maybe Shole wrong o, Shole ò wrong o. Ká tó wá lè decide pé bí Shole wrong àbí Shole ò wrong. Kí ni nǹkan tí a wò wípé, if you have been talking since, I've not really mentioned the third party, which is reaper. Àwọn tó máa ń rip èèyàn, tó máa ń ní tí èèyàn ti ṣe sílẹ̀, tó máa ń kó. Yeah. Iṣẹ́ tí Tai Cellular ṣe nínú iṣẹ́ yẹn nìyẹn, àwọn tó máa ń rip. Initially, Tai Cellular decide to have that money. That money is huge money, man. And Tai Cellular decide to have that money, send his boys there and there, communicating with them. Oh yeah, you move this way, yeah, you move this way. The money is coming in the next 5 minutes, it's coming in the next 20 minutes. But all of a sudden, he just called off all of his guys. Stop working on that money. Why?
Ẹ lọ wo iṣẹ́ yìí, Death or Gain, coming live on YouTube, Idowu James Araogo TV, 24 12 oṣù kejìlá 2025. Go and watch this film. Ẹ lọ wò ó. Ẹ máa gbádùn ẹ̀, ẹ máa gbádùn ẹ̀, ẹ lọ wò ó. Mwah, ẹ lọ wò ó. You will really enjoy it. Ó ní nǹkan tí Táyé Cellular rí kó tó pa àwọn boys ẹ̀ pé, "No, we are no more working on this project. We are no more reaping on this money. We are no more taking this money." Àwọn tí ò dẹ̀ gbọ́, àwọn ọmọọṣẹ́ tí ò gbọ́, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ìkìlọ̀ náà nìyẹn náà. Àtó faraya. Mi mọ̀ pé Alhaji lè faraya bẹ́ẹ̀ yẹn o. Tí Alhaji faraya gidi gan. Ọ̀rọ̀ owó mà lélẹ̀ àtẹ̀mí. Tí Alhaji faraya gidi gan. Ẹ lọ wò ó, go and see it. Ẹ lọ wò ó. Yeah, ẹ lọ wò ó. Ẹ máa gbádùn ẹ̀. Ah. Eh? Èmi gan fọ́ tán pé what? Alhaji lórí owó yìí. Ah, he just come back from South Africa. I believe he's going to America very soon. He just got a Jeep and Hummer for his band and a Jeep for himself. Wow, I love that. Kudos. Irú ẹ̀ la máa rí o. Irú ẹ̀ la máa rí o. Back to what we are discussing. Nítòótọ́, ẹ jẹ́ ká bíra wa. Kí ni ẹ̀ṣẹ̀ Makanaki? Ẹni tó wà righteous jù, ẹni tó wà righteous jù is Taye Cellular. Kí ló dé tí Jọ̀gbọ̀n Bọ́mbà Ṣòlé fi ní láti keep owó yìí? Tí ìṣẹ́ni tó wà righteous ló keep ẹ̀, because Taye Cellular for some reason has to call his boys not to follow that money again. Ẹ mọ̀, ẹni tó gbowó ti ya, ẹni tó gbowó ti gbowó ti ya. Makanaki ń wá, Taye Cellular ń wá. Lójijì Taye Cellular kò pa àwọn boys ẹni pé má wo owó yẹn mọ́, ẹ fowó yẹn lẹ̀. Ikú ni àbèrè. Ó dẹ̀ kú lórí ẹ̀. Àwọn ọmọ boys ẹ̀ tí wọn ò dẹ̀ gbọ́, ojú wọn rí nǹkan tí ò yẹ kó rí. Yes, ẹ lọ wò. Ẹ lọ wò. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò sẹ́ni tó pé o. But tá bá ní punishment and merit, merit and punishment, a sì máa wò pé Alhaji Taye Cellular ṣe, ó sì jẹ́ni tó yẹ kó gbówó yẹn lọ. But nígbà míì, righteousness yìí bí owó o. Honestly, that's just a fact. Ẹ lọ bá àwọn olówó náà, ẹ lọ bá àwọn tó jẹ́ millionaire, how they make their money. Yeah. Ẹlòmíì tẹ́lòmíì fi ọ̀nà tẹ́lòmíì gbà tó fi ní owó ẹ̀, Tó bá gbọ́ láyé ò ní kí mọ́, ó kàn tí ẹ̀ ní bá rìn mọ́. Tó bá ń kí ẹ wá sá ni. Tó bá kí ẹ wá sá ni. Torí ọ̀nà tó gbà rí owó ẹ̀. Nítòótọ́, Makanaki greedy and ó lo anything under his capacity láti wá owó ẹ̀. Ẹ̀mí bọ́ o. Ah, ẹ̀mí lọ o. Ẹ̀mí lọ o. Ká sọ tòótọ́, ẹ̀mí lọ o. Ẹ̀mí lọ o. Ṣùgbọ́n àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan wá ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ò tó ẹni tó máa jẹ́. Jogún jogún ò dẹ̀ tó ẹni ogún máa gbè. Bí ẹni pé ogún ló gbé Ṣòlé o. If you look into it very well, kì í ṣe ogún bàbá ẹnì kankan nu wọn. Rifle náà owó yìí gangan is drug deal, owó tí ìjọba ò lọ́wọ́ sí. Ẹni tó dẹ̀ ṣiṣẹ́ láàárín Ṣòlé àti Bàbá Jàngìlá, ìyá tó ní deal tí wọ́n transfer iṣẹ́ láàárín ara wọn nìyẹn. Owó yẹn kọ̀, kò tẹ̀lé Makanaki. Owó yẹn fúnra ara ẹ̀, ó sá fún Taye Cellular, Alhaji Taye Cellular nínú fíìmù yẹn. Owó yẹn fúnra rẹ̀ báyìí ló lọ bá, lọ gbéra ẹ̀ báyìí, báyìí bá innocent man. Ṣá máa sọ pé Makanaki greedy ni? Don't mind the train. That's the train passing. We'll have to hold on for some minutes. The train is passing. You just have to let it go. Just a few more minutes. Just a few more minutes. Yeah, thank you. Welcome back. Sorry for the delay. Sorry for keeping you holding you down. Sorry for holding you down. Why? Who do you think is the real victim here? Who do you think is the real victim between Makanaki, Shole, and Taye Cellular? I want you to go and see that film and answer that question. Go and watch the film, answer the question. Ẹ má jẹ́ ká gbàgbé, we are talking about Death or Gain movie coming up on the 24th 12 2025 on YouTube. Idowu James Araogo TV. Death or Gain coming up On the 24/12/2025. Idowu James Araogo TV. You follow the channel, watch the film, make a comment, like and share. Even though without the promo, ẹ ṣàánú wa pẹ̀lú yẹn náà now. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa pẹ̀lú yẹn náà. Because majority of you don't care about the promo. You are well to do, excuse me. Majority of you are well to do. Ẹ kàn fún wa, ẹ share, ẹ like, ẹ follow, ẹ make comment. We are building this page from the scratch. Idowu James Araogo TV. We are building it from the scratch. Apart from some action skits we post, we are just posting one of the films we have, which is Death or Gain. We still have many films. We've gotten like 4, 5 films under our belt, like Instant Karma coming soon, Araogo Debt Collector 1 and 2 coming soon, Agbakila, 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 coming soon too on this channel. But ẹ ràn wá lọ́wọ́, ẹ like, ẹ follow, ẹ share, follow, ẹ follow wa. We want to be, we are moving to 1,000 subscribers. Kí la tí ní? I think 100 gan. There's a new channel open maybe last 30 days ago, but you can assist us. With that your like, with that your follow, with that your subscribe, you can push us there. Without the promotion, a fẹ́ kẹ́ ṣe fún wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ gbé wa sókè, so ẹ lè máa rí wa gbádùn. When we were doing this project, there are a lot of things that happen. Lot of things that happen. Oh. Ọpẹ́ ṣáà ní fọ́lọ́run wípé we are able to finish this project and to be able to present it to you so you all can watch it. Ah, ojú rí o, ojú rí o, ojú rí o, ojú rí o. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní writer and director determines a story. When writer and director have the same mind, á dàbí ẹni pé wọ́n yọ story yẹn, wọ́n gbé sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni. Tẹ́ bá lọ wo iṣẹ́ yìí, Death or Gain, Musibau Alimi aka Oríyọmí, ah, ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Kẹ́ wá sọ fún ẹ kọ̀kọ́ sábẹ́ pé director tó ṣiṣẹ́ yìí, ó ní ìdí ká lọ gba change wa lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ẹ lọ wò ó. Tẹ́ bá rí, tẹ́ bá kẹ́ wá sọ wípé ah, director yẹn kò da àbò da. But ohun tí mo rí, ohun táwa ṣiṣẹ́ lé lórí, ah, iṣẹ́ director yẹn ṣe o. Iṣẹ́ director yẹn ṣe. Yeah. There's this thing about this movie.
We are trying, we have a group. The producer have a group called Move, that is Tẹ̀síwájú. We were trying to blend three things together: the Nollywood, the Korean style of film, and our culture here. Ṣé a mọ̀ wípé àwọn bàbá wa jagun? Apart from pé wọ́n pọ̀fọ̀, apart from pé a mọ̀ wá lọ́lọ́fọ̀, ológun, àfẹ́sí nǹkan kan, ogun máa ń defile gbogbo nǹkan yìí nígbà míì tó jẹ́ pé physical combat lógun máa result sí. Now, ṣé àwọn bàbá wa nígbà yẹn, ṣé wọn ò ja ẹ̀ṣẹ́? Ṣé wọn ò lo àdá? Tí wọn ò bá ja ẹ̀ṣẹ́, tí wọn ò lo àdá, níbo ni àgbéró ti wá? Tọmọdé ni wọ́n lágbèrò fún ni. Ṣebí nínú ìjà ni? Ìyẹn ni wípé ó gbọ́wọ́ sókè, ó fẹ́ nàyàn, àbó gbé nǹkan sókè, ó fẹ́ là mọ́yàn. The same style náà ni all this American film, Korean film, Asian film. Ìjà tí wọ́n ń jà yẹn, àwọn bàbá wa náà jà lógun. Ẹ má jẹ́ ká tanra wa. So the difference is, àwa ò ní àkọsílẹ̀ tó jẹ́ ká mọ̀ wípé bí àwọn bàbá wa ṣe ń ja ìjà yẹn nìyí. Tẹ́ ẹ bá rí oníjà gidi, bí ò bá kọjá, á lo igbó. Oníjà gidi tí ò lọ kọjá, tó jẹ́ oníjà gbòòrò gidi, á lo ẹ̀ṣẹ́, á lo ẹ̀bò. Gbogbo ohun tó bá lè fi jà ló máa lò. Gbogbo á lo ìpá, kò dẹ̀ kọrí. Àwọn bàbá wa, they are warrior, born warriors. Ìyẹn ni wípé àwọn náà ja ẹ̀bò, ja ìpá, jẹ ìgbò, ja ìpá, ja ẹ̀bò, ja gbogbo ẹ̀. Yes. So, side kan ò lè sọ pé àwọn làwọn ní, because àwọn bàbá wa náà ń jagun. So we are trying the move. We are trying to blend Nollywood into Korean film, like 20, 30% with our own culture. There's still, we have lots of projects. We are even looking for sponsors who can sponsor us. Go and check that again. Then decide maybe you can post the money on us. I tell you, your money won't waste. Your investment won't waste. There's still a project there, Ogundele. Ǹjẹ́ Ògúndélé kan àmàlà ló jẹ sùn, yíyó ló yó. It's a cultural basic action film. Basically action film. Ǹjẹ́ Ògúndélé kan yó àmàlà ló jẹ sùn, yíyó ló yó. Gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Gbogbo ẹ̀ ló wà nílẹ̀. You see, I don't know why I am trying to explore a lot about Move. Àṣírí tó wà ńbẹ̀ mo ti sọ yẹn. We want to be action based teamwork, action based movie. We want sponsor for the project we have at hand. We still have many, many projects at hand. Owó, you know now. Tega, if you see, I am talking Tega here. I know the story. I know what is in Tega. If you watch Tega, oh, wow. Tega. Mélòó mo fẹ́ máa sọ? If you are replaying Death or Gain campaign coming up on the 24th, On the 24/12/2025 on this YouTube, Idowu James Araogo TV. Idowu James Araogo TV. Idowu James, you write it separate. Idowu James Araogo TV, all separate. You click, subscribe, share, like, and comment. Àánú yín la tọrọ fún náà. Ẹ ṣàánú, ẹ ṣàánú àwọn ọmọ yín. Ẹ ṣàánú àwọn ọmọ yín. Ẹ bá wa subscribe. We need 1,000 subscribers badly. We need it within the shortest period. I know you are going to give us. We need that. We need that subscription, at least to validate us for other things. Watch hour, ẹ̀yin owó ọwọ́, mo gbàgbọ́ pé ẹ máa fún wa. Ẹ̀yin náà ni a máa padà wá sí lọ́dọ̀. Ẹ̀yin náà la máa padà wá sí lọ́dọ̀. But iṣẹ́ tá a bá ń ṣe, tẹ bá ti ń wò, iṣẹ́ tá a bá ṣe, ẹ lè wò kẹ má fẹ́ wò tán. Ẹ lè wò kẹ má fẹ́ wò tán. Ẹ lè wò kẹ má fẹ́ wò tán. Kò sí bẹ́ẹ̀ ṣe máa wò tẹ́ ẹ ní wò tán. Move Production. Kò sí bẹ́ẹ̀ ṣe máa wò tẹ́ ẹ ní wò tán. Kò sí bẹ́ẹ̀ ṣe máa wò tẹ́ ẹ ní wò tán. That is that on many things that is coming up in the nearest future. I need the sponsor now. We have director. I'm a director to myself. I'm a stunt coordinator. I coordinate stunts. Gbogbo fíìmù tá à ń ṣe, tá à ń jáde, I coordinated all. I'm a writer too. Máa ń kọ script. And believe me, I'm a musician too. I sing songs. I rap. I have some projects coming up. Ozul. Ozul is four track. One is Baby Don't Cry. The other one is Death Again. The track for this film. The other one is Party. Then the other one, Amazing Grace. Those four. Amazing Grace. No, ẹ má jẹ́ kí n fún yín láṣìírí ẹ̀. Má jẹ́ kí n fún yín láṣìírí ẹ̀. Now, orí page náà la máa drop everything sí. As we still have, àtúnṣe ní orin ìdánilẹ́kọ̀ọ́ tá a kọ. Àlá tí ó lá yẹn, ogun ògo ni, ogun ògo ni, ogun ògo. Yeah. Ẹ máa rí wa, ẹ máa gbádùn wa, ẹ má worry, ẹ ṣáà ràn wá lọ́wọ́ ká grow. Ẹ ràn wá lọ́wọ́ ká grow. We need that 1,000 subscriber, we need that watch hour, so iṣẹ́ yẹn á máa lọ déédéé, déédéé, déédéé. This campaign is for Death Again. Death Again. Ikú Àbèrè. Movie yìí dẹ̀ ń bọ̀ ní on the 24 oṣù kejìlá, on the 24 December 2025. 24 December 2025. Orí channel yìí náà lẹ ti máa rí wò. Kí ni mo wí? Orí channel yìí náà lẹ ti máa rí wò. Ẹ bá wa subscribe, ẹ bá wa share, ẹ like, kẹ́ ẹ dẹ̀ comment. Maybe After like 6 weeks or 8 weeks, we are going to do promotion to appreciate you people, what you have done for us. We do promotion, and during the promotion, if you don't follow us, or follow is the major one. If you don't follow us, you don't share, you don't like, whatever you win will be a bit difficult for you to collect it. But ẹ bá ti ń gbádùn wa, tẹ́ ti ń gbádùn wa bọ̀, because gbogbo iṣẹ́ tá a bá ti load náà la máa béèrè lórí ẹ̀. So máa difficult kó kàn follow lẹ́nu kó wá máa sọ gbogbo iṣẹ́ tó ti wà lórí channel. Ṣàkó máa difficult gan. So ẹ follow wa, ẹ like, ẹ share, ẹ make comment. Kẹ́ lè máa rí wa bá. Kẹ́ lè máa rí wa bá. Let us go back to situation and scenario in death again. Why warning exists in human life? Yeah, come. Tosho. Anything? Anything? Why warning exists in human life, if not because of danger? Yes. Warning comes to tell you there's danger ahead. If you hit to warning, you avoid the danger. If you don't, you get hit with the danger. And the danger might, there are different type of danger that happens to one. One might be immediate danger, and one might be the foundation for another bigger things ahead. So when one says, "Don't go this way," it is better you don't go, because actually you don't know what's going to happen there. Ó lè jẹ́ pé iṣẹ́ ẹsẹ̀kẹsẹ̀ ló máa ṣẹlẹ̀, àbí bóyá bí oṣù kẹta àbí ọdún kẹta. But tó bá ti avoid ẹ̀ láti ilẹ̀, ṣẹ́ mọ̀, ẹni tó gbọ́ ìkìlọ̀ kò mọ irú ìdààmú àti ìṣòro tóun ti fi sẹ́yìn. That's just a fact. Ẹni tó gbọ́ kìlọ̀ kò mọ irú ìdààmú àti ìṣòro tóun ti fi sẹ́yìn. Ẹ lọ bí ẹni tí ò gbọ́ tó dẹ̀ ṣẹlẹ̀ sí. Yeah, ẹ bí ẹni tí ò gbọ́ tó dẹ̀ ṣẹlẹ̀ sí. A ní rí dààmú, a dẹ̀ ní rí dààmú ayé, ayé ò ní dààmú wa. Àwọn ìyá ò ní dààmú wa. Ẹ má jẹ́ ká gbàgbé o. Death Again coming up 24/12/2025 on this channel. Idowu James Araogo TV. Ẹ subscribe fún wa, apá yín gbé, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wa, ẹ like, ẹ share, ẹ follow. Ọmọ kékeré ni wá nídìí iṣẹ́ yìí, a fẹ́ kẹ́ gbé wa sókè. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, we have our team. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a fẹ́ ìrànlọ́wọ́ yín. A fẹ́ ìrànlọ́wọ́ yín. Tẹ́ bá ti ń subscribe, ẹ máa like, ẹ máa share. And if you can sponsor us too, that's welcome. If you can collaborate with us, that's welcome. We welcome all avenue to push our talent outside. All avenue, all avenue to showcase our skill. All avenue to showcase our skill. Tó o bá wà ní shoe Makanaki, tó bá ti wo iṣẹ́ yìí, tó bá ti wo iṣẹ́ yìí, fi rẹ sí shoe Makanaki, what will you do? You can make the comments Under the film. Tó bá wà ní shoe Makanaki, what will you do? You have to be honest here. You have to be very, very honest. Okay. Tó bá wá wà ní shoe Ṣòlé, lẹ́yìn tó bá ti wo fíìmù yìí tán, what are you going to do? What are you going to do? Kí ló máa ṣe? You see, there are some situations we find ourselves that is beyond our capacity. Ẹni tó kọ iṣẹ́ yìí, èmi náà mo kọ́ o. In fact, mo kíra mi, mo ẹ̀yin ní kẹ́yìn mi, mi lè kíra mi. I think it's a good start. I think it's a good start. Ẹ ṣì máa rí wa wò bí ìbọn gbà. It's a good start. Mi dey blame, mi blame this guy, this man, Alhaji, tó ní kí wọ́n padà, òun ò wá owó mọ́. Owó yìí ti gbẹ̀mí jù. Owó yẹn dẹ̀ gbẹ̀mí lóòótọ́. Owó yẹn gbẹ̀mí. Ó gbẹ̀mí gan o. Owó yẹn gbẹ̀mí gan. Owó yẹn gbẹ̀mí gan. Ó ní òun ò wá owó yẹn mọ́. Àwọn tí ò dẹ̀ tún gbọ́ràn lára àwọn ọmọ ẹ̀, wọ́n mọ nǹkan tó ṣe àwọn. Nǹkan ṣe wọ́n o. Àwọn tí ò gbọ́ràn, nǹkan ṣe wọ́n o. Nǹkan ṣe wọ́n o. Honestly, nǹkan ṣe wọ́n o. Nǹkan ṣe wọ́n. Díẹ̀, nǹkan ṣe wọ́n gan. Gbogbo bá ṣe ń jọ tún, tá ń jọ sósì, tá ń jọ sọ́tún, tá ń jọ sósì látàárọ̀. Mo realize wípé àfi bí ẹni tó ń wàásù. Àfi bí ẹni tó ń wàásù ní fíìmù ẹ̀ ṣe rí. Àfi bí ẹni pé kó máa rọ́ wàásì fún yàn, kó máa rọ́ wàásì fún yàn, àbí kó máa rọ́ wàásì, kó máa wàásù fún yàn ní church. Àbí báwọn ní káwọn ní àwọn oníbílẹ̀ kó máa ṣíyàn létí bí fíìmù yẹn ṣe yẹn. Ìwọ lọ wò. Ìwọ lọ wò. Ká tó wá sọ àwọn action part ibẹ̀, ìjà ká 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 ká. Ọlọ́run, Ọlọ́run á fún wa lérè, Ọlọ́run á fún wa lérè. Ọlọ́run á fún wa lérè. Ọlọ́run á fún wa lérè. It's good I've been talking to you since morning, for almost an hour now. My name is Idowu James. I'm a scriptwriter. I'm a stunt coordinator. I'm an actor. I'm a producer. I'm a filmmaker. I am a filmmaker. I'm a musician too, but I don't want to talk about music so much here. We are dealing with film. I don't want to talk about music so much here. Ẹ jọ̀ọ́, fíìmù máa jáde, Death or Gain. Ẹ lọ bá wa wò ó. Ẹ bá wa wò ó. Ẹ like, ẹ subscribe. Ẹ subscribe, ẹ like. Subscription yín important fún wa. We are just a newborn TV, and for YouTube láti recognize wa, we need 1,000 subscribers. Please subscribe. We believe you will do it, and we believe you can do it. And we believe the moment we are off the streaming, we will see the number of followers that will have punched in. Death or Gain coming live 24 12, 2025. Go and see the film. Action based film, action thriller, drama. You are going to like it. Yeah, it has some tilts of comedy. Yes. Ah, I could remember Selense, Egungun Ẹja. Yeah, all these guys did a lot of work there. Yeah. I appreciate gbogbo àwọn tó ń ràn wá lọ́wọ́ pátápátá pátápátá fún project yẹn. Tí ò bá sí ẹ̀yin, honestly, kò lè sí àwa. Gbogbo yẹ̀pẹ̀ òkun la kó táwa fi dúpẹ́ lọ́wọ́ yín. Talking about Ọláyínká Oyèbọ́lá, ṣé Mr. Tunde, I can't really forget, I'm forgetting his name. Àwọn tó ń fún wa ní mọ́tò wọn, àwọn tó ń fún wa ní mọ́tò wọn, àwọn tó ń fún wa nílé wọn, àwọn tó ń fún wa lótẹ́ẹ̀l ká dé sí ká sùn. A dúpẹ́ lọ́wọ́ yín, I appreciate yín. Thanks so much. A dúpẹ́, a dúpẹ́, a mọ̀ lóore. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá dúpẹ́ àná, tó dúpẹ́ òní, ó máa rí oore tọ́lá gbà. A dúpẹ́, a mọ̀ lóore o. Ah, gbogbo actors pátápátá tí mi lè dárúkọ, ẹ má bínú sí mi o. Mi fi ṣe kà, mi fi ṣe kà o, ẹ má bínú sí mi. I'm sorry. It's just, ẹ mọ̀, àwa actor, gbogbo ìgbà kọ́ la máa ń night pọ̀. Ìgbà mí orí a ti máa kólẹ̀. Mo ń sọ̀rọ̀ yìí, I just have to come on live now. Òun tẹ́ bá wojú mi, oorun ti kún ojú mi. Mo ń fẹ́ try láti yán, mò ń calm ẹ̀. Kì í ṣe torí nǹkan méjì, iṣẹ́ ni. Ẹ mọ̀. So a lot of people I can't remember now, and crews too. Raphael, Boluwatife, I've forgotten this man's name. Aliyu, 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 Aliyu. Yeah, that's one of the DOP we use. One of the DOP we use, Aliyu. Many people like that. I can't really pick their name for now. But àtẹ̀yin tí mo dárúkọ, àtẹ̀yin tí mi dárúkọ, a dúpẹ́ lọ́wọ́ yín pátápátá pátápátá pátápátá. Move Production, a dúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Ibi tẹ́ ti ń bá wa bọ̀, ibi tẹ́ bá wa dé, àti ibi tẹ́ ń bá wa lọ. Mo dúpẹ́ pé mo gbà ládùrá pé bí rere ni gbogbo wa máa bára wa já, ibi tọ́kàn wa ti máa balẹ̀, táyà ti gbọ́ wa. Ẹ̀bùn tó wà nípamọ́, Ọlọ́run máa gbé jáde fún wa, gbogbo ojú ló máa rí. Wọ́n á mọ̀ wípé Move Production no be small. Mo mọ̀ lóore o, ẹ ṣé gan, ẹ ṣé gan. I will be hanging up and standing up from live streaming now. Once again, my name is Idowu James. I am an actor, director, producer, stunt coordinator. This campaign based on Death or Gain, a movie project coming up on the 24, 12, 2025 on YouTube channel Idowu James Araogo TV, Idowu James separate, Idowu separate, James separate, Araogo separate, TV separate. You click, the page will pump up, you click it, follow, search for the film. And ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣonígbọ̀wọ́ wa, àyè wà láti ṣonígbọ̀wọ́ wa. Á ràn wá lọ́wọ́ láti gbé ẹ̀bùn wa síta. Á dẹ̀ ran ẹ̀yin náà lọ́wọ́ lọ́tùn lósì láti rí ohun tí oníkálukú wa ń fẹ́. Ẹ ṣé gan, a mọ̀ lóore. Thanks so much.